Ibi tọ́rọ̀ wá wó sí yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yín ó fẹ́ fi ṣoògùn owó ni. Kódà iṣẹ́ tó ń gbé fún wípé kó lò, ọjọ́ 7 lọ fún pé kó fi lò ṣẹ́ nù. Ó sì ti ṣe ọjọ́ 4. Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ yín tó wá sílé ìjọ, tó wá fi ọ̀rọ̀ yìí tó wa létí, tí a sì gba àdúrà sí, tá a sì fún ọ láwọn iṣẹ́ kan wípé kan lọ gbé fún yín pé kẹ́ ẹ lò. Tó bá jẹ́ wípé ó rí iṣẹ́ ìṣe fún ọjọ́ 7 ni, ó ti fi ọjọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ti fi bá yín lájọṣepọ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ọjọ́ 7 pé, ọjọ́ kẹjọ ni ò bá dolówó, ọ̀tá yóò bá.
Showing now.